Àwọn agbébọn ṣòro bíi agbọ́n, wọ́n pa Fúlàní darandaran méjì, wọ́n kó gbogbo màálùú wọn lọ. Bẹ́ẹ̀ bá rí àwọn agbófinró ilé wa kan tí wọ́n ń wọnú igbó káàkiri, pàápàá jùlọ lágbègbè kan tí wọ́n ń pè ní Hayindam níjọba ìbílẹ̀ Kachia nípínlẹ̀ Kaduna, kò sóhun méjì tí wọ́n ń wá ju àwọn agbébọn tí wọ́n lọ pa àwọn Fúlàní darandaran méjì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 2 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí. Kì í ṣe pé wọ́n pa wọ́n nìkan, wọ́n tún jí màálùú wọn tó lé ní 200 200 kó lọ. Aláròye gbọ́ pé lójijì làwọn agbébọn ọ̀hún lọ kógun ja àwọn Fúlàní darandaran mẹ́ta kan tí wọ́n wà ní ìpàgọ́ wọn pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́. Lójú ẹsẹ̀ ni wọ́n ti pa méjì dànù lára wọn nígbà tí orí kó ọ̀kan yòókù yọ lọ́wọ́ ikú òjijì lọ́jọ́ náà. Màálùú 163 ni wọ́n jí pé sá lọ lákàtà Alhaji Ibrahim Yabari lẹ́yìn tí wọ́n pa á tán, nígbà tí wọ́n jí màálùú 100 kan lọ́dọ̀ ẹnìkejì rẹ̀. Ẹnìkan tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ síta, sọ pé nítorí pé àwọn géńdé Fúlàní méjì kan ń bá àwọn agbébọn ọ̀hún ṣagídí ni wọ́n ṣe yìnbọn pa wọ́n dànù kó tó di pé wọ́n jí àwọn màálùú ọ̀hún kó wọnú igbó lọ. Ṣá o, àwọn sọ́jà ilẹ̀ wa kan ti lọ dúró de wọ́n ságbègbè Jáńjálá níbi tí wọ́n gbàgbọ́ pé ibẹ̀ nìkan ni wọ́n máa gbà jáde síta kí wọ́n lè fọwọ́ òfin mú wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.